A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ òun náà ni wípé àwọn akẹ́kọ̀ọ́ fásitì Ilé-Ifẹ̀, ìyẹn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì tó wà nílùú Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n mọ̀ ti tú yáyá jáde. Wọ́n ti tú jáde láti ṣe ìfẹ̀hónúhàn lórí bí àjọ EFCC, ìyẹn àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, bí wọ́n ṣe mú àwọn akẹ́kọ̀ọ́ tó lé ní 72 sátìmọ́lé wọn. Kí ni wọ́n ṣe? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tájọ EFCC tó fi kó àwọn akẹ́kọ̀ọ́ tó lé ní 70 sí àtìmọ́lé wọn? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ àtúpalẹ̀ wa nínú fídíò yìí.
Otasansan rédíò and TV.
Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ àti bó ṣe ṣẹlẹ̀ gan-an, àwọn akẹ́kọ̀ọ́ fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì tó wà ní ìlú Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n mọ̀ ti kéde fún àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, pé kó tú àwọn akẹ́kọ̀ọ́ wọn, ìyẹn àwọn akẹ́kọ̀ọ́ 72 tó wà ní àhámọ́ wọn sílẹ̀. Èyí wáyé lẹ́yìn tí àwọn òṣìṣẹ́ àjọ náà tí wọ́n ya bo ibùgbé kan tí àwọn akẹ́kọ̀ọ́ fásitì náà wà ní ìta ọgbà ilé ẹ̀kọ́ náà ní ọjọ́rú, ìyẹn ọjọ́ Wednesday, ọjọ́ 1 oṣù kọkànlá ọdún 2023, níwájú iléeṣẹ́ EFCC tó wà ní Ìyágànkù nílùú Ìbàdàn ni àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n péjú jọ sí, tí wọ́n péjú pésẹ̀, tí wọ́n sì kóra wọn jọ, tí wọ́n sì fárígá pé àwọn kò ní kúrò ní iwájú iléeṣẹ́ àjọ EFCC àyàfi tí wọ́n bá tú àwọn akẹ́kọ̀ọ́ akẹgbẹ́ wọn sílẹ̀ tó wà ní àhámọ́ wọn. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́, a gbọ́ pé wámúwámú ni àwọn òṣìṣẹ́ àjọ EFCC ò ní wọ́n dúró pẹ̀lú ìbọn lẹ́nu ọ̀nà iléeṣẹ́ wọn, tí wọ́n sì ṣe ìdíwọ́ fáwọn akẹ́kọ̀ọ́ náà láti wọ inú ọgbà iléeṣẹ́ wọn. Láti nǹkan bíi aago 10 òwúrọ̀ làwọn akẹ́kọ̀ọ́ náà tí ó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ni wọ́n ti dé sí ọ́fíìsì àjọ EFCC, tí àwọn adarí àjọ EFCC tí wọ́n sì kọ̀ láti yọjú sí wọn láti bá wọn sọ̀rọ̀. Àwọn akẹ́kọ̀ọ́ náà fárígá pé ìwà yíyabo ibùgbé àwọn akẹ́kọ̀ọ́ wípé ó lòdì sófin, àti pé bí wọ́n bá tilẹ̀ fẹ́ kó àwọn akẹ́kọ̀ọ́, ojúmọmọ ló yẹ kó jẹ́. Èèwọ̀ wá ní kẹ́ ẹ mọ́ yabo ibùgbé àwọn akẹ́kọ̀ọ́ ní òru ní ọwọ́ ọ̀dájí, ní àsìkò tó jẹ́ pé èèyàn ò lè dára èèyàn mọ̀, èèyàn ò lè rójú ẹni tó wá mú yàn, èèyàn ò lè rójú ẹni tá a wá mú. Ó ṣe jẹ́ kí ló dé gan, kí ló ṣẹlẹ̀? Àwọn aláṣẹ fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀, a gbọ́ wípé wọn ò tí ì sọ nǹkan kan lórí ìṣẹ̀lẹ̀ náà láti gbọ́ kókó ìdí tí àwọn àjọ EFCC tí wọ́n fi ya bo ibùgbé àwọn akẹ́kọ̀ọ́ náà, tí wọ́n sì kó àwọn akẹ́kọ̀ọ́ tó lé ní 72 tí wọ́n sì kó wọn lọ sí àtìmọ́lé wọn. Tó tá a bá ti wá gbọ́ tuntun, tá a bá ti rí tuntun lórí ìṣẹ̀lẹ̀ yìí, á padà wá láti wá fi tó yín létí, kẹ́yìn náà kẹ́ lè mọ ibi tí nǹkan dé dúró o. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.